Jọ, ibi tẹ́ bá ti gbé daddy wá sí, ẹ lọ bá wa gbé wọn jáde ńbẹ̀. Nǹkan tá ní ká wá bá yín sọ nìyẹn.
Daddy, ṣé ẹ ní daddy láyé ni? Bàbá yìí ti kú tipẹ́. Bàbá yìí ti kú, ó ti jẹrà nínú sàárè tipẹ́tipẹ́. Bàbá tẹ̀mí bí yín fún, ó ti kú tipẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Bàbá olórí burúkú tẹ lọ báyìí, èmi ò mọ̀ rí. Ẹ̀yin lẹ mọ̀ rí, ẹ̀yin lẹ pè ní bàbá yín. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ̀ wá ìtẹ̀sẹ̀ wá ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ẹjọ́, ṣé mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ ni?
Ó dà pé eré lẹ́rù bá ń bá yín ṣe. Àwọn ò wá síbí bàbá bá yín ṣeré o. Tí ẹ bá sọ bí tí bàbá wa wà, àbí tí nǹkan bá ṣe bàbá wa, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ara yín àkọ́.
Ẹjọ́, kí lẹ fẹ́ ṣe? No, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
Mummy, ẹ má ṣe mẹ́wàá.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ju eléyìí tẹ́ ti ṣe yìí lọ? Ẹ̀yin ọ̀dájú ọmọ yìí. Kí lẹ fẹ́ ṣe? Ẹ wò ó, ṣe rí. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ṣọ́ra pẹ̀lú eléyìí tẹ́ ráwọ́lé, bàbá olórí burúkú tẹ́ pè ní bàbá yín yẹn, wọ́n máa gbé òkú ẹ̀ wá bá yín nílé tẹ́ wà yẹn. Ọlọ́run ò ní.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mide Martins, Ọlọ́run ò ní gba ọpọlọ ẹ̀. Èmi ò kí ń ṣe ẹni tó ń wá èèyàn o. Alálùbáríkà obìnrin ni ẹ o. Mi ní nǹkan kan against ẹ o, but for those of you tá a máa wá sọ̀rọ̀ pé ẹ ń wá kinní kan ni, mi ń wá, mi ń ṣe ẹni tó ń wáyàn. But tíyàn bá ṣe nǹkan, ó yẹ kéèyàn gbóríyìn. Mo wá fi látara fíìmù tí Mide ṣe yìí, Ìyá, mo fẹ́ fi bá gbogbo ẹ̀yin obìnrin alálùbáríkà sọ̀rọ̀. Gbogbo obìnrin tó dátọ́ ọmọ láyé, tí wọ́n ní àwọn ọkùnrin tí wọn ò bìkítà. Èmi ò kí ń believe pé owó ni ọkùnrin máa fi ń bìkítà. Ọkùnrin lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n kó láàjò. Ìjẹ̀bú ní àjò jòwó. Bẹ́ẹ̀ gbogbo ọkùnrin tí wọn ò fowó, tí wọn ò fi àjò, tí wọn ò fi nǹkan kan bìkítà, tí wọ́n dá bùkátà, tí wọ́n dá gbogbo ẹ̀dá obìnrin. Mo mọ̀ kóbìnrin ló ń jèrè ọmọ. Àmọ́ mo wá fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ dátọ́ ọmọ, tí ẹ rí ọkùnrin kankan tó ṣe yín ní pẹ̀lẹ́, tí nípa ìwà, nípa ìṣe. Àmọ́ tá a bá sọ pé bí ejò bá ṣe gùn la ṣe máa dáná ẹ̀, Ọlọ́run á dáná sunlé. Ìjó dákẹ́ ẹ ṣe wàhálà làálàá lórí ọmọ tán, kọ́ta yín wá máa padà wá jèrè ọmọ. Jọmí jọmí jọmí, òkúròrò ló ń dà. Ọwọ́ mi ti tẹ̀kú idà, mo fẹ́ béèrè ikú tó pa bàbá mi. Tá a bá ṣọ́ra, ikú dà yẹn níbi tá a ti béèrè ikú tó pa bàbá. Ọlọ́run má jẹ́ ká tó fi ikú dà yẹn ká fi gé ara wa. Tá a bá ṣọ́ra, ibi tá a ti ń wẹ́ni tí ìyá ẹ̀ sọnù, ààrẹ ni tí bàbá ẹ̀ kú, àríyé. Tẹ́ bá fi obìnrin tó bá fi ẹ̀gbọ́n rìrì, tá bá rí bí kinní yẹn ṣe ń dùn wá pé ọkọ ẹ̀ ò bẹ́ẹ̀ tó kò dá sí ẹ, ìwọ nìkan ló ṣíyà ló jìyà lórí ọmọ. Tá a bá ṣọ́ra ṣe, Ọlọ́run má jẹ́ ká padà pasán lórí àwọn ọmọ yẹn. Ọlọ́run má jẹ́ ká padà jẹ̀bi. Ọlọ́run má jẹ́ ká padà jẹ́ pé àdé padà wá jèrè àwọn ọmọ yẹn. Kì í ṣe ti ikú o. A máa padà wá dẹlẹ́bi, àwọn ọmọ yẹn máa wá rí wa bí aláṣejù. Ó máa ń da gẹ́gẹ́ bí obìnrin tí ọkọ ò bá da. Jẹ́ kí oníwà ò ní fìwà ẹ̀ lẹ̀, èéfín níwà. Kò sí bí o ṣe máa dá aṣọ bò ó, máa rú jáde. Jẹ́ kí àwọn ọmọ find bàbá wọn out, the kind of father tó jẹ́. Tó má jẹ́ kó jáde lẹ́nu ẹ̀ láti máa rojọ́ bú àbí láti máa prevent àwọn ọmọ ẹ from meeting their father, from having relationship with their father. Àwọn ọmọ fúnrara wọn, tó o bá yọwọ́ tó o fi wọ́n sílẹ̀, fúnrara wọn máa deal pẹ̀lú bàbá wọn, fúnrara wọn máa decide. Honestly, tí n bá rí mi ò kí ń sọ yàtọ̀ sí fíìmù Ọlọ́run ọba. Tó bá rí táwọn ọmọ bá ń bínú sí bàbá wọn gan, ẹ̀tọ́ ẹ lóbìnrin láti máa bẹ àwọn ọmọ yẹn ni on behalf of their father. Ọba tí kì í yẹ májẹ̀mú, ọba ẹlẹ́sàn lọ́lọ́run. Ó lè máa bẹ àwọn ọmọ, àwọn ọmọ á dẹ̀ máa sọ fún ẹ pé sẹ́ àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú máyì, àwọn appreciate, àwọn mọ̀ pé bàbá àwọn ni, but kò sí relationship. Ẹ ti rí ibi tí ọmọ ti ń sọ fún yín pé kí ni bàbá òun fẹ́ ṣe nínú ayé òun mọ́, at the point tó ń wà, kí ni bàbá òun fẹ́ ṣe mọ́ nínú ayé òun? Ìgbà tó yẹ kó wúlò fóun kò sí ń bẹ̀.
Gbogbo àwọn nǹkan tí ìwọ gan ò rò gẹ́gẹ́ bí ìyá, ọmọ yẹn á máa gbé ẹ padà sẹ́yìn pé ṣé o rò pé òun ò mọ̀ pé bàbá òun ṣe léyìí nígbà báyìí ni? Tó díẹ̀ á tún máa sọ wọn pé kódà school, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń tì torí wípé ọmọ ẹ lówó lọ́wọ́, ẹ lọ ń sọ ọmọ yín sí boarding school olówó pọ́kú, tí ọmọ á dẹ̀ délé tá máa sọ wípé ẹ̀yà ń jẹun, wọ́n ń fìyà jẹun, tẹ́ máa ní ibẹ̀ ló máa wà. Àwọn ọmọ wọ́n máa ń rántí o, tó bá dàgbà o, wọ́n máa ń rántí tó máa ní nítorí pé kò fẹ́ feel responsible, nítorí pé owó kò rówó san, ìyá àwọn dẹ̀ lágbára láti lè san owó yẹn, torí pé ó ṣàfẹ́ ṣe pé èmi ni baálé ilé, ó sọ àwọn sí school tí yẹ pé trauma yẹn àwọn sì ń deal pẹ̀lú láíláí, nítorí kò rówó school gidi san, kò jẹ́ kí màmá àwọn san torí ìlara. Àwọn ọmọ yẹn, mo ti rí ọmọ tó ń sọ ni, kì í ṣe pé wọ́n fi pìtàn fún mi, mo rí níbi tọ́mọ ti ń sọ. Pẹ̀lú ẹ̀ náà, ìyá yẹn á sì máa bẹ àwọn ọmọ yẹn ni pé ẹ jọ̀ọ́, ẹ forgive ẹ, òun ló bí yín, èyí nìkan. Ibi tó yẹ káwa òbí wà fún àwọn ọmọ nìyẹn. Kò sọ́gbọ́n ọmọ tí ọmọ tí bàbá ọmọ bàbá tí ọmọ bá máa dájú, kò sí nǹkan tó lè sọ, á dájú ẹ̀. Ṣùgbọ́n sórí ibi tí obìnrin bá ti ń dúró nídúró wípé iṣẹ́ ẹ̀, èmi ni mo dá jìyà, ah, èmi ni máa dá jẹ́, ẹ gbọ́dọ̀ ní kinní kan nípa bàbá yín, kinní kan, tó o bá ṣọ́ra, wàá padà lose àwọn ọmọ yẹn. Tó o bá ṣọ́ra, àwọn ọmọ yẹn á padà máa empathize pẹ̀lú bàbá wọn. Tó o bá ṣọ́ra, àwọn ọmọ yẹn á padà sọ ẹ́ di aláṣejù débi pé káwọn ọmọ yẹn wá máa ká ẹ pé òun fẹ́ ikú àwọn bàbá àwọn. Sórí the more tó bá ń bẹ àwọn ọmọ nípa bàbá wọn, the more làwọn ọmọ yẹn á máa wò ẹ́ pé ah, obìnrin gidi lobìnrin. Bẹ́ẹ̀ gbogbo obìnrin ìyá tó bá ní bó ṣe bí kinní yẹn ṣe ká ẹ lára ló fẹ́ ṣe ṣe, tó o bá ṣọ́ra, wàá padà lose àwọn ọmọ yẹn, wàá dẹ̀ di aláṣejù, wàá di ẹlẹ́bi. Àwọn ọmọ yẹn á gbójú sókè báyìí, wọ́n á wojú ẹ báyìí, wàá jẹ̀bi, wàá wá. Tẹ́ bá wo Mide Martins, iná ń jó lára àwọn ọmọ ẹ̀, ò kú o, ṣùgbọ́n iná ń jó lára bí ẹni tó ń ṣọ̀fọ̀ ọmọ. Gbogbo ẹ̀yin obìnrin ayé, pàápàá ẹ̀yin tẹ́ jẹ́ single parent, ẹ̀yin tẹ́ ti wò ó pé ẹ jókòó níjókòó pé ẹ gẹ̀gùn pé sẹ́ bàbá àwọn ọmọ yín máa jìyà, ẹ lọ wo fíìmù ìyá yẹn. Eléyìí ò ń ṣe tẹ́ bá ní pé mò ń ṣe advert, ok, free advert fún kínní, but tẹ́ ẹ bá bá bẹ́ẹ̀, ẹ wá fọwọ́ rẹ́ mi nímú. Pàápàá yín, especially ẹ̀yin single mom, ẹ̀yin tẹ́ ẹ dátọ́ ọmọ, tí ẹ ti jókòó níjókòó pé sẹ́ bàbá àwọn ọmọ yín máa jìyà sẹ́, mo máa make sure pé ah, ó níwọ̀n gbà tí agbára ìyá ní tó ń grip ọmọdé. Ó nígbà tí agbára, even bàbá gan, ó nígbà tí ìyá lè ní agbára lórí àwọn ọmọdé. Tó bá yá, àwọn ọmọ ìyá máa fún ẹ ní attitude pé àwọn ti dàgbà. Ṣé ọmọ mi tó jẹ́ 25 ni màá ṣe máa gbé jókòó, máa kọ̀rọ̀ sí lórí pé kó má lọ síbì kan, kó lọ síbì kan, àbí tó jẹ́ 23? Èmi máa ń bẹ̀ wọ́n ni. Kì í dẹ̀ ń ṣe pé bóyá mi ò ní nǹkan tó ń dùn mí tí mo lè fi ní ẹ wá irọ́. Èmi máa ń bẹ̀ wọ́n ni. Bó dẹ̀ ṣe yẹ kí obìnrin tó, the more tó bá ń bẹ àwọn ọmọ ẹ lórí bàbá wọn, whatever tó bá ṣe, Ọlọ́run ọba, the more àlùbáríkà làwọn ọmọ yẹn máa máa ní, the more ni àlùbáríkà tí wọn náà máa máa ní. Bàbá wọn ò bá máa bà ẹ́ jẹ́, bàbá wọn ò bá máa ṣe kinní kan, ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ lọ wo fíìmù. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́tí lọ́kàn pé bàbá àwọn ọmọ yín máa jìyà, mo fọlọ́wọ́ bàbá yín, ẹ lọ wo Ìyá by Mide Martins. Gbogbo ẹ̀yin tẹ́tí sọ pé sẹ́ẹ̀, à mi ì ní gbà, ọmọ yìí ò ní ní nǹkan kan ṣe, ẹ lọ wò ó, kẹ má padà jẹ̀bi, kẹ má padà pasán lórí ọmọ, kẹ má padà ṣàṣedànù, kẹ má padà gé kajẹ. Ẹ káàárọ̀.